Lórí ọ̀rọ̀ Portable, àwọn èèyàn ń bi mí léèrè pé ń ṣe tó ti wá fa orí kodoro yìí, sọ́nà àbáyọ ti wà.
Tó, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. Ẹ ṣé olóòtú atọ́kùn. Ṣe rí ọ̀rọ̀ Portable, ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà. Ẹ má jẹ́ ká tanra wa, kò sígbà tí kò sí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà o. Ọ̀nà àbáyọ wà, kò sí sọ́nà àbáyọ. Ṣé bí àǹtí rẹ̀ ló ké gbàjarè lórí ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo ayé tó fi kàn wá náà, látọ̀dọ̀ yín náà sáni ló ti dọ́dọ̀ tiwa náà. Àá, kí ló dé atọ́kùn? Ọ̀nà àbáyọ wà. Kò sí nǹkan kan tí agbára Al-Qur'ani ṣe tì. Nígbà wọn dìgbà náà tí àǹtí ké gbára rẹ̀ tó ṣe gbá tó ṣàwo tá a tẹ̀ sọ fún wọn pé gbogbo orun tó gẹ̀ sórí yẹn yóò fa gbogbo ẹ̀. Aṣọ bẹ́ẹ̀ ìjọ náà lọ, yóò fa gbogbo ẹ̀. Ó dà ó yarí, ó lóun ò lè fárí, orí òun ò ṣe fá, irun ò ṣe fá, kò sí wàhálà. Nígbà tó ti wá lọ ńgbà náà tí ò sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ rẹ̀, sẹ́yìnìsì tó ti wá fárí rẹ̀ ńkọ́, sọ́nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà, kò sí sọ́nà àbáyọ. Ẹ má jà á dáùtù agbára Àlùkùránì. Àlùkùránì agbára ńlá ni. Ó ní law anzalina asàlùkùránì, olúwa pa bí òwe ajábalẹ́lá rẹ̀ tàwọn àṣìyá mutashadiya min yasati láì wàdíkàlẹ̀ àmúzálù nadribu alìnàsì láàláwọn yatafakaruna. Àlùkùránì yìí tí ń bá sọ̀kalẹ̀ lórí ogun kan, tí ń bá kọ̀sọ̀rẹ̀ sórí òkè kan àbí orí ogun ayé kan, àfà ogun ayé náà sì di òkè náà fọ́ tútú, ogun ayé náà sì fọ́ tútú. Gbogbo àìfarabalẹ̀ rẹ̀ yóò sì dẹni tí ó farabalẹ̀, tí ó mọ̀ sí dáadáa, tí ó mọ̀ sí dáadáa. Àkókò mọ̀ ríbi kankan, kí ṣe pa àmọ́ ríbi kankan, ṣùgbọ́n mọ̀ yìí a rí pé ọmọ alálùbáríkà ni, ọmọ ológo ni, ọmọ tí èèyàn ò gbọdọ̀ bẹ Ọlọ́run kí ògo rẹ̀ kó wọ mẹ́rin. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi kò gbọdọ̀ bẹ Ọlọ́run kí ògo ọmọ yìí kó wọ mi. Ṣẹ́jẹ̀ yọ̀rọ̀ Saheed Òṣùpá, kò gbọdọ̀ rí Saheed Òṣùpá gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Àtorí nǹkan ṣe kan ìlọlọ́run, àtorí nǹkan ṣe kan òun lọ́lọ́run. Bóyá tí kò bá rí bẹ́ẹ̀, àwọn àtúnṣe tó fẹ́ mọ bánú ayé rẹ̀ yìí kò ní ṣeé ṣe bẹ́ẹ̀. Kò gbọdọ̀ rí bí ọ̀tá rẹ̀, kò gbọdọ̀ rí bí ọ̀tá rẹ̀. Nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, gbogbo wa la pe Saheed Òṣùpá, a message ẹ̀ ní o. Èmi gbogbo èèyàn, gbogbo àwọn èèyàn ńláńlá wọ́n dìde sí. Èmi gan fúnra mi mo message ẹ̀, mo dẹ̀ tó ṣe fídíò pé ọmọ yìí kọ́, ẹ dáríjì. Wọ́n dẹ̀ wá dáríjì, wọ́n dẹ̀ wá dáríjì. Àdúpẹ́ lọ́wọ́ ọba orin náà, àdúpẹ́ lọ́wọ́ àdúrà àwọn gbà gbogbo tí wọ́n ti wá ṣe lórí ọmọ náà, gbogbo àtúnṣe tó ti wá nínú ayé ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí aburú mi tó padà sínú ayé ẹ̀ mọ́. Oore ọ̀tún ọ̀tún yóò mọ̀ wáyé ọmọ náà, torí pé a rí pé ọmọ náà ọmọ dáadáa ni, ọmọ ológo ni, ọmọ alálùbáríkà ni. Gbogbo tí ó bá wá kù díẹ̀ káàtó, tí ó bá wá dá ń bẹ̀, Ọlọ́run kó bá wa ṣe àtúnṣe sí. Ọlá la ilaha illallah, ló bá wa ṣàtúnṣe sí.
Ògo àbáwáyé kì í ṣe nǹkan tẹ̀yẹ lè máa fi tàfàlà. Kí Èdùmàrè kó dákun kó gbà wá, kó rí wa ọmọ gbàbọ̀dẹ̀.
Àmín, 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 àmín. Atọ́kùn, á àdúrà ńlá ni ẹ ṣe yìí o, wàláì àdúrà ńlá lẹ ṣe. Gbogbo ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo, gbogbo wọn láti fògo wọn tafara tán, tó ròyìn títí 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 àfìgbà tí ò rí nǹkan ìṣe. Ẹnu yìí náà ni àwọn èèyàn náà, ẹnu yìí ń jàǹbá ara náà, ẹnu yìí ń kó wàhálà fún wa, ó ń kó wàhálà báyé wa, ó ń kó wàhálà bógo wa. Ká mọ̀ rí wàhálà látara ẹnu. Kọ́lọ́n kó gbàdúrà wa o. Allahumma lakal kullu wa bikal kullu wa minkal kullu wa ilaykal kullu wa antal kullu wa kullu kullu bi rahmatika ya arhamar rahimin. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.